Káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ ń darapọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè. A gbàgbọ́ wípé Ọlọ́run yóò bá wa sọ̀rọ̀ lónìí.
Àmín.
Yóò sì fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe ìgbọràn tó péye.
Àmín.
Ìṣe orí 14, mo ka ẹsẹ̀ 33. Nígbà tí wọ́n sì ti dé tí wọ́n sì pe ìjọ, wọ́n ròyìn gbogbo ohun tí Ọlọ́run ti fi wọ́n ṣe àti bí ó ti ṣí ilẹ̀kùn ìyẹn Ọlọ́run, bí Ọlọ́run ẹlẹ́dàá wa, bí Ọlọ́run olùfẹ́ gbogbo ọkàn, Ọlọ́run Bàbá tí Olúwa wa Jésù Kristi, ohun tí Ọlọ́run ẹni tó wà níbi gbogbo, ẹni tó ní gbogbo agbára, ẹni tó ní gbogbo ipá, bí òun Ọlọ́run ẹni tó bùkún fún ọ lálẹ́ yìí, bí Ọlọ́run ti fi wọ́n ṣe àti bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèrè. Ọlọ́run Elédùmarè òun lẹni náà tí ó ṣí tí ò sẹ́ni tí yóò tì í, tó tì tí ò sí ẹni tí yóò lè ṣí. Àpòstélì wọ́n dé, wọ́n sì wá sọ fún ìpéjọpọ̀ ìjọ ènìyàn ńlá nípa àwọn tí wọ́n péjọpọ̀ nípa Kristi. Wọ́n wí pé Ọlọ́run Elédùmarè ẹni ńlá ni, olùfẹ́ gbogbo ẹni tí ó dá ẹlẹ́dàá Ọlọ́run yìí, ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí olókólókò wọn tó bá fẹ́ wá wọlé sínú ìbùkún tí Kristi ti pèsè rẹ̀ láti orí igi àgbélébùú ní Calvary tó náà lálẹ́ yìí. Ọlọ́run yìí ó ti ṣí ilẹ̀kùn, ilẹ̀kùn iṣẹ́ ìyanu, ilẹ̀kùn ìgbàlà, ilẹ̀kùn láti ìmúṣẹ, ilẹ̀kùn láti lọ sínú ìfisí ìṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Wọ́n tún sọ, wọ́n tún tún gbọ́, wọ́n ṣàlàyé, wọ́n fẹ́ lójú, wọ́n sọ fún gbogbo àwọn èèyàn yẹn bí Ọlọ́run ti ṣe ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí. Kí ni eléyìí túmọ̀ sí? Nínú Ìṣe orí 15 láti ẹsẹ̀ 3, Ìṣe àwọn àpòstélì orí 15 láti ẹsẹ̀ 3, ó sọ fún wa níbẹ̀, nítorí náà nípa tí ilẹ̀kùn tá a ṣí yìí, ilẹ̀kùn yìí ibi tó ń darí ẹni sí, ó ní nítorí náà nígbà tí ìjọ sì sìn wọ́n dé ọ̀nà, wọ́n la Fẹ́níkè àti Samaria kọjá, wọ́n ń ròyìn ìyípadà àwọn kèfèrí, wọ́n sì fi ayọ̀ ńlá fún gbogbo àwọn arákùnrin. Ọlọ́run ó ṣí ilẹ̀kùn, ó ṣí ọ̀nà, ó ṣí ilẹ̀kùn náà, ilẹ̀kùn ìgbàlà, ilẹ̀kùn ìyípadà ọkàn, ilẹ̀kùn ìsọdọ̀tun, ilẹ̀kùn ìgbé ayé tó yípadà fún olókólókò lálẹ́ yìí. Ọlọ́run sọ wípé èmi ni Ọlọ́run, èmi kò yípadà. Jésù Kristi ọ̀kan náà ní ní àná, lónìí àti títí láéláé. Lónìí yìí, gbogbo bó ṣe ṣe látẹ̀yìnwá, ó tún lè ṣe lónìí fún ìwọ, fún ẹbí rẹ, fún olókólókò tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára. Ó lè ṣí ilẹ̀kùn ìyípadà ọkàn sí ìgbàlà, sí ìwòsàn, sí ìdáǹdè, sí agbára tí ó farahàn nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ 12, Ìṣe orí 15 ní ẹsẹ̀ 12, ó ní gbogbo àjọ sì dákẹ́, wọ́n sì fi etí sí Bánábà àti Pọ́ọ̀lù tí wọ́n ń ròyìn iṣẹ́ àṣẹ àti iṣẹ́ àmì tí Ọlọ́run ti fi ọwọ́ wọn ṣe. Bí ilẹ̀kùn ṣe ṣí sílẹ̀, ìgbàlà yìí wáyé, ìsọdọ̀tun wáyé, orúkọ di èyí tí a kọ sí inú ìwé ìyè ní ọ̀run. Nígbà náà àwọn iṣẹ́ ìyanu, àwọn ìyanu sì wà Nígbà tí Ọlọ́run bá ṣí ilẹ̀kùn fún ìwọ tí o rí i pẹ̀lú ojú ìgbàgbọ́ tó o sì gbàgbọ́, Olúwa wá wí pé lálẹ́ yìí, níbo ló wà? Wọlé wá, ó wá dìde dúró pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú ẹ̀mí rẹ, pẹ̀lú ipá rẹ, pẹ̀lú ìmúra tán, láìsí ìdádúró kankan. Ó wá sí ọ̀dọ̀ Olúwa, ó sì wọlé. Lọ́gán lálẹ́ yìí wà ní ìgbàlà. Lọ́gán lálẹ́ yìí wàá gba ìwòsàn. Iṣẹ́ ìyanu àti àmì, ṣé àmì tí Ọlọ́run yóò ṣe gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe láàrin àwọn kèfèrí. Nínú ìsọjí kárí ayé bí irú eléyìí, Ọlọ́run máa ń ṣí ilẹ̀kùn fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ kẹ́ẹ̀mọye ènìyàn, fún wọn láti wọlé wá sínú ìgbàlà Olúwa, fún wọn láti wọlé wá sínú ìpèsè tí Kristi ti ṣe, sínú agbára tó tayọ tẹ̀dá, iṣẹ́ akin, iṣẹ́ agbára Ọlọ́run. Ó ṣí ilẹ̀kùn náà lálẹ́ yìí, wàá wọlé wá. Talẹ́ náà tí mò ń sọ nípa rẹ̀? Ìwọ yóò wọlé wá. Sọ wípé èmi yóò wọlé wá. Ìgbàlà wà nínú ìjọba náà, máa wọlé wá síbẹ̀. Iṣẹ́ ìyanu wà nínú ìjọba náà, máa wọlé wá. Agbára wà nínú ìjọba náà, máa wọlé wá. Gbogbo àjàgà kó di jíjá lọ́gán tó o bá wọlé wá sínú ìjọba Ọlọ́run. Gbogbo àjàgà nínú ayé rẹ yóò di jíjá. Gbogbo agbára Sátánì yóò parun. Bó ti wulẹ̀ kí ìṣòro yẹn kó ti pẹ́ tó, agbára yìí láti inú agbára òkùnkùn, agbára náà sẹ́ láti inú ẹni tó kórìíra ẹ̀kan rẹ, tó kórìíra ayé rẹ, tó kórìíra ìgbé ayé rẹ, lọ́gán tó bá wá sọ́dọ̀ Kristi tó o sì wọlé wá sínú ilẹ̀kùn tá a ti ṣí sílẹ̀ sí ìjọba náà, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn yóò di jíjá dànù lórúkọ Jésù. Nínú ayé rẹ lálẹ́ yìí, sọ pé nínú ayé mi lálẹ́ yìí, nínú ẹbí rẹ lálẹ́ yìí, sọ wípé nínú ẹbí mi lálẹ́ yìí, nínú àdúgbò mi lálẹ́ yìí, gbogbo àjàgà yóò di jíjá dànù. Gbogbo agbára ẹni búburú ni yóò di píparun. Olúwa nínú ògo rẹ̀, nínú agbára rẹ̀, nínú títóbi rẹ̀, bó ṣe ṣí ilẹ̀kùn náà tó wọlé wá, kò ní sí fífi àkókò kankan ṣòfò rárá. Lọ́gán báyìí ó wọlé wá, iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀. Torí Ọlọ́run fi aráyé bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Dìde dúró síbẹ̀, n ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lákòókò yìí. A mọ̀ wípé ìgbàlà wa kàn yín lọ́kàn gbọ̀ngbọ̀n. Ẹ mú ìgbàlà àti ìdáríjì wa lọ́kùnkúndùn. Nítorí náà, ẹ rí gbogbo àwọn èèyàn yìí, àwọn tí wọ́n jó lóòótọ́ àtàwọn tí wọ́n ti ké pè yín, àwọn tí wọ́n ti yí padà kúrò nínú òkùnkùn, yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, yí padà kúrò nínú ìwà ibi wọn, tí wọ́n ti yí padà sí ọ̀dọ̀ Olúwa báyìí, tí wọ́n gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ wọn, kí ẹ sì mú ẹrù wúwo ẹ̀ṣẹ̀ kúrò nínú ọkàn wọn. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà, ayọ̀ ìdáríjì, àní ayọ̀ òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ kó wọlé wá sí inú ọkàn wọn nísinsìnyí. Àwọn tó wà níbí, àwọn tó wà lóde lọ́ọ̀, ní ibi gbogbo tí wọ́n so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ kí ayọ̀ ìdáríjì, ayọ̀ ìgbàlà kí ó wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà. Òun wá fún ìwòsàn rẹ, òun wá fún ìdáǹdè rẹ. Ó ń ṣẹlẹ̀ nísinsìnyí. Níbo ló wà? Wàá na ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì lé ara rẹ, wàá ní bẹ́ẹ̀ ni Olúwa, mo wà níhìn yìí, mo mọ̀ wípé ilẹ̀kùn yẹn ti di ṣíṣí sílẹ̀, mo sì ń wọlé wá. Iṣẹ́ ìyanu yóò bọ̀ níbẹ̀ yẹn. Bàbá, Ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ìbùkún forúkọ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, ọjọ́ Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run oní gbogbo ìmọ̀, Ọlọ́run tó ní gbogbo ipá. Ẹ mọ ẹ rí olúkúlùkù níbi gbogbo. Olúwa, mo gbàdúrà, a mọ̀ wípé agbára yín kò lè kùnà. Orúkọ Jésù kò lè kùnà. A mú olúkúlùkù wá sí iwájú yín nísinsìnyí pẹ̀lú ilẹ̀kùn tó ti ṣí sílẹ̀, ilẹ̀kùn iṣẹ́ ìyanu. Olúwa, fọwọ́ kan ayé wọn lórúkọ Jésù. Nígbà tí ẹ bá sọ pé bẹ́ẹ̀ ni, kò sí Sátánì tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí ẹ̀mí òkùnkùn tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí agbára ẹlẹ́mìí òkùnkùn tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí ọkùnrin, kò sí obìnrin, kò sí ẹnikẹ́ni ní ibikíbi tó lè sọ wípé bẹ́ẹ̀ kọ́. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún iṣẹ́ ìyanu wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìwòsàn wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè wa, ẹ sọ pé bẹ́ẹ̀ ni fún ìfarahàn agbára yín nínú ayé wa. Kò sí ọkùnrin, kò sì sí obìnrin tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́ sí iṣẹ́ ìyanu yín lórúkọ Jésù. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé kí ojú tó fọ́ kó là. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé kí ìsìnwín kó di mímú kúrò. Ẹ ti sọ pé bẹ́ẹ̀ ni fún ibi tó wú yẹn kó kú láti inú ikùn yẹn kó kúrò. Ẹ ti sọ pé bẹ́ẹ̀ ni fún ìdáǹdè àti jíjá gbogbo àjàgà fún olókólókò. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni wípé ẹ ti wá láti dá olókólókò nídè. Ẹ mú ìdáǹdè yín wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Iṣẹ́ ìyanu tí ń yani lẹ́nu nínú ayé rẹ, iṣẹ́ ìyanu nínú ọkàn rẹ, iṣẹ́ ìfarahàn iṣẹ́ ìyanu nínú ayé rẹ, rí wọn, rí iṣẹ́ ìyanu rẹ gbà báyìí ní orúkọ Jésù. Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí agbára tó ń já gbogbo àjàgà kó wá sínú ayé rẹ nísinsìnyí, kó já gbogbo àjàgà nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu lọ́wọ́ ọ̀tún, iṣẹ́ ìyanu ní ọwọ́ àlàáfíà, iṣẹ́ ìyanu ní iwájú, iṣẹ́ ìyanu fún àwọn ọ̀dọ́, iṣẹ́ ìyanu fún àwọn àgbàlagbà, iṣẹ́ ìyanu fún àwọn ògo wẹrẹ, iṣẹ́ ìyanu fún gbogbo lókòlókò báyìí ní orúkọ Jésù. Ẹ fi ìdí agbára ńlá yín múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ nítorí pa àmọ̀ wípé ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní àgbàdúrà.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.